Fọ́nrán yìí, mo mọ̀ pé gbogbo tiẹ̀ èpè ni pẹ̀lú àwọn group ẹ̀, elépè group ni wọ́n. Tí n bá gbọ́ pé wọ́n ṣèpè lẹ́yìn program sí nǹkan tí mo sọ yìí, màá jáde foolish wọn. Màá jáde foolish, èmi wọ́n ṣe, màá jáde foolish wọn. Gbogbo àwọn àni mo dẹ̀ fẹ́ fi lè sọ lè sà.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóhùntẹ̀jọba tójó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Mo kí yín níbi tẹ́ tí ń wò wá jákèjádò àgbáyé. Ọ̀dẹ̀ òdùnbí, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí, ẹ̀ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Tọ́ mo wò ó títí pẹ̀lú gbogbo ohun tó ń lọ káàkiri. Ọ̀rọ̀ yẹn sì rèé, ó kan ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run. Bó tiẹ̀ jẹ́ pé a lè ṣe ká má rí àwọn kàńdánù rẹ̀ sí, ṣùgbọ́n ìyẹn bẹ́ẹ̀. Kókó ohun tí ó wà nílẹ̀ báyìí, mo fẹ́ kí ẹ kí àwọn tó wò yín jákèjádò àgbáyé. Prophet Abraham, ẹ kí wọn, ẹ kú dédé àsìkò yìí o.
Ẹ ṣé o, God bless you. Mo kí gbogbo ènìyàn tí ó ń gbọ́ wa káàkiri àgbáláyé. Lórúkọ Jésù, a ó rí àánú gbà.
Àmín.
God bless you all.
Tọ ẹ ṣeun. Ọ̀rọ̀ Prophet Olúalọ́, ọ̀rọ̀ yẹn ó sapá kan jà mọ́ báyìí nígboro àgbáyé. Wọ́n ní kí wọ́n fi ìyàwó wọn hàn, ibo nìyàwó wọn wà. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ yẹn ti ń lọ sàá láti pàṣẹ Rotimi Daniels tá a mọ̀ sí Awikonko, kò pẹ́ ni a tún rí Máyégún Akéwì tí wọ́n tún jẹ́ kábíyèsí tí wọ́n jáde síta, táwọn náà ní ìwádìí táwọn ń ṣe ó fi hàn wípé àwọn ọ̀rọ̀ wà nínú ọ̀rọ̀ ìwádìí ti Rotimi Daniels. Ọ̀rọ̀ wá rèé, wọ́n ní ọ̀rọ̀ òní kòkè kó kanlẹ̀, ó máa ń níbìkan àgbékà. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ṣe é rò bẹ́ẹ̀ wípé ìwádìí tí Rotimi Daniels ṣe yẹn ó kù díẹ̀ káàtó?
Hallelujah o.
Hallelujah.
Hallelujah.
Yes sir.
A ó rí àánú gbà.
Àmín.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí olóòtú gbé ka wájú wa nípa ti ọ̀rọ̀ Prophet Samuel Alọ́ àti ti ọ̀rọ̀ ìyàwó wọn, èyí tó dẹ̀ ní èyí tó sopọ̀ mọ́ ọ̀rọ̀ tí Awíkoko tó ń pè ní Rotimi Daniel tí ó ṣe agbátẹrù ọ̀rọ̀ yẹn jáde. Ẹ ṣe ní àkọ́kọ́ náà, gẹ́gẹ́ bí o tí ẹ sọ lẹ́ẹ̀kan sà, ẹ ní ṣé kò yẹ kí Prophet Olúalọ́ kó jáde, kó sọ̀rọ̀ jáde nípa gbogbo ohun tó ṣẹlẹ̀ káàkiri, gbogbo ọ̀rọ̀ tó ń dún káàkiri?
Bẹ́ẹ̀ni.
Àná ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀rọ̀, kí n tó sọ̀rọ̀ lórí ẹ̀, ẹlẹ́ẹ̀kejì náà sọ wípé ti nínú ọ̀rọ̀ Rotimi Daniel náà wípé rí bákan bákan, pé bóyá bí ọ̀rọ̀ bíi ó fẹ́ jẹ mọ́ àtàmọ́ àtàmọ́, bí pé kí á ru, bí pé ká kàn create nǹkan kan out of nothing láti fi rú àwọn èèyàn lójú. Number one nìna, kí n kọ́kọ́ lọ báyìí, màá mú láti bí aspect ọ̀rọ̀ Rotimi Daniel, màá wá mú wá síbi ọ̀rọ̀ Prophet Samuel Alọ́. Gbogbo èèyàn ń pariwo kí Prophet Samuel Alọ́ jáde kó sọ̀rọ̀, wípé kóun náà sọ̀rọ̀, kóun náà sọ̀rọ̀, wípé bo ni ìyàwó àti ọmọ mẹ́ta wà. Àkọ́kọ́ tí n bá máa sọ báyìí, ọ̀rọ̀ ìgbéyàwó lágbára ju bá a ṣe ń gbé yìí lọ. Ìgbà tí wọ́n máa rí ara wọn, tá máa fẹ́ ara wọn, kò sẹ́nì kankan tó wà ńbẹ̀. Ojú tèmi fi wo ọ̀rọ̀ yìí, ó jì ju bá a ṣe ń gbé, bí ọ̀pọ̀lọpọ̀ ṣe ń mú lọ.
Torí mo rí pé ntẹ́mi kan rí mbẹ̀ yẹn ni wípé for bloggers, ọ̀pọ̀lọpọ̀ bloggers ló fi ọ̀rọ̀ yẹn ló fi trend, tí ọ̀pọ̀lọpọ̀ kan ń fún wọn. Mo rá àwọn tó tiẹ̀ ṣépè fún Professor Olú Alọ́. Ọ̀rọ̀ ṣẹlẹ̀ bí eléyìí, ẹ̀ ń kó ìpèlú yàn. Mo rá àwọn ìránṣẹ́ Ọlọ́run míì tó tiẹ̀ ń ṣépè fún, tó sọ̀rọ̀ òdì sí, tó ń ṣe gbogbo ẹ̀. Kò jẹ́ kí ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Number one, ká tó lè dá sí ọ̀rọ̀ yẹn, number one, ká kọ́kọ́ wo ibi tí ọ̀rọ̀ yẹn ti wá. Ta ló gbé ọ̀rọ̀ jáde? Ẹni tó dẹ̀ ṣokùnfà ọ̀rọ̀ yìí tó gbé jáde tí gbogbo ayé fi ń gba ọ̀rọ̀ yìí bíi igbá ọtí, òun náà ni Rotimi Daniel. Àkọ́kọ́ nìyẹn, nígbà òkè àtọ̀dọ̀ ẹ̀ lọ̀rọ̀ yìí ti gbá, òun ló gbé ọ̀rọ̀ jáde. And kí ni ó ṣe okùnfà tàbí kí ni ó jẹ́ agbátẹrù ọ̀rọ̀ yìí tí ọ̀rọ̀ yìí fi rí báyìí? Torí tá a bá wo ṣàkùn ọ̀rọ̀ yìí dáadáa, a rí pé ẹnìkan wà tó ń pè ní bí Pásọ Ṣẹ́gun àbí nǹkan kan tó súnmọ́ Prophet Olú Alọ́ àti àwọn kankan bẹ́ẹ̀ yẹn tí wọ́n gbé story kan fún Rotimi Daniel, tó fi di pé Rotimi Daniel fi gbábẹ́, ó gbábẹ́ aspect yẹn mú kókè o, ibo níyàwó àtàwọn ọmọ ẹ̀ wà. Èmi ò mọ Prophet Olú Alọ́ rí, omi ò dẹ̀ bá anybody, ṣùgbọ́n tá bá ká wo ọ̀rọ̀ bó ti bí ọ̀rọ̀ ti rí. Bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ òdì kẹ máa sọ oríṣiríṣi. Mi ò daft now. Ẹ lè expect kí n come out kí n sọ̀rọ̀. I will shun everybody and keep quiet. Nbí number one, gbà máa rí àwọn mi fẹ́ ẹ̀ sí mẹ́, kò sẹ́ni kankan yín tó mọ̀. Gbàtàjọ́ ń gbé, kò sẹ́ni kankan tó mọ̀. Bí ìjà bá tiẹ̀ wá ṣẹlẹ̀ láàrin tọkọ-tìyàwó, kò sẹ́ni tó rí lè mú tó wà láàrin ìyàwó, láàrin Prophet Olú Alọ́ àtìyàwó ẹ̀. Ó lè ọ̀rọ̀ bí ìjà lè wáyé tó lè jẹ́ pé ó mú kóníkálukú wà separately. Only God knows that aspect. Ṣùgbọ́n kò wá fa pé kí a wá gbé wá sórí social media ká máa condemn. Ìṣọwọ́ bí Rótìmí Daniel ṣe gbé ọ̀rọ̀ yẹn, kí gbogbo èèyàn ká fi ọgbọ́n bá ọ̀rọ̀ yìí lọ. Torí mo follow ọgbọ́n kìíní yẹn ní àkókò yẹn títí di àkókò yìí. Mo wo àwọn kankan àbẹ ìṣọwọ́ bí máa yẹn ṣe gbé bí ẹni wípé Samuel Alọ́ bí bó lo ìyàwó àbó lo àwọn ọmọ àbí bóyá pé ó ṣe kankan pé there is something shady about it. Bí mo ṣe rí ọ̀rọ̀ yẹn nìyẹn. Anẹ́dẹ̀ tí mo ẹgbẹ́ Rótìmí Daniel dẹ̀kẹ̀rẹ̀ tó ń pè é lábí gbogbo ẹ jẹ́ kẹ́ mọ̀ pé it's just more or less like Antichrist. A lè fi ọ̀rọ̀ sí abẹ́ àwọn sọ. Ó kàn dùn mí ló mo ṣe expect kí olóòtú kó bá mi kó gbé ọ̀rọ̀ débẹ̀ yẹn. Ó kàn dùn mí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tá a pẹ́ra wa ní ìránṣẹ́ Ọlọ́run, àwọn máa ṣe o, ó ṣe o, ó ibi tá a bá ọ̀pọ̀lọpọ̀ wa kò jẹ́ ká bá bẹ́ẹ̀.
Ẹ jọ.
Ibi tá a torí ẹ̀ ibi tí ibo lọ̀rọ̀ ti wá, ta ló rú ọ̀rọ̀ yìí jáde? Rotimi Daniel ni. Number two ni pé who is Rotimi Daniel tó rú ọ̀rọ̀ jáde? Who is he?
Ẹ má bínú.
If you look.
Ẹ má bínú. Ẹ má bínú. Ṣé n tẹ́ ń sọ báyìí ni wípé Rotimi Daniels bá má gbé ọ̀rọ̀ yẹn jáde rárá? Mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé àárín yẹn.
Ẹ ṣe sà. Ẹ ṣe gan, máa clear àárín yẹn. Ohun tó wà bẹ́ẹ̀ ni pé ọ̀rọ̀ yẹn, ohun tó lè mú kí ọ̀rọ̀ yìí wá sórí social media, òun ni tó bá yẹ pé family ẹ̀ gangan ló ru ọ̀rọ̀ yìí jáde. And secondly ni wípé matter family matter kì í ṣe nǹkan tó ń tá à ń gbé wá sórí kíní platform báyìí. We have ẹ tó bá jẹ́ pé lóòótọ́ wọ́n ń wá ìyàwó Yẹmisí àbíkílẹ̀ Yẹmisí Ìyábọ̀ Òbí tó jẹ́ ìyàwó Prophet Olú Alọ́ àtàwọn ọmọ rẹ̀, pé lóòótọ́ ni wọ́n ń wá wọn, family mọ ìgbésẹ̀ tó yẹ kó gbé. Let them consult her, let them contact her, wọ́n contact àwọn police, kan serve Olú Alọ́ ní ìwé. From there, let the matter be at least be set, at least be forwarded to the court. We have court of law tó máa yanjú ọ̀rọ̀. Why bringing it over to social media? Tí a bá ń bẹni lẹ́nu lórúkọ jẹ́, ọ̀rọ̀ tí gbogbo ohun tí wọ́n sọ yẹn, ọ̀rọ̀ gan lè má rí bí àtọ̀, ọ̀rọ̀ yẹn lè má rí bí rárá, tó jẹ́ pé máa yẹn kàn dákẹ́, ó ń wò wọ́n. At the end of the whole show now, tó bá wá di pé bóyá máa yẹn sọ̀rọ̀ àbí ẹni tí wọ́n sọ pé bóyá bákànbàkan ṣe tóun náà jáde tó sọ̀rọ̀, ibo ni àwọn tó ṣèbàjẹ́ ọ̀rọ̀ láti ilẹ̀ gbogbo, tó ń ṣépè fún Olú Alọ́, tó ń ṣépè fún lágbájá, tó ń sọ yamayama, ibo náà máa fojú sígbà yìí? That is the truth. That is tó wà ní matter yìí nìyẹn, because at that point, if Olú Alọ́ then now to rise up to say, "Okay, I will get them arrested," I will sue them to the court. Ẹ ṣàkó jẹ̀bi o. A gbọ́dọ̀ fa Nàìjíríà wà pé a ní problem ẹ̀ ní Nàìjíríà pàápàá, this social media of a thing àti abuse ẹ̀, abuse of social media, ó ti wá pọ̀ jù. Anything báyìí, bí òun bá ṣọ́ra gan, bí ọkọ àti ìyàwó bá ṣe ń bára wọn sùn lọ́nà ilé, wọ́n sì máa gbé wá sórí social media, tá máa ní ẹ báyìí báyìí wọ́n ṣe bára wọn sùn. It's true, it's true. Ó ti nǹkan míì ti wọnú ẹ̀. Tẹ bá di bọ́n ṣe gbé ọ̀rọ̀ yẹn bíi pé kìnìún ni, tẹ bá máa gbé òótọ́ ọ̀rọ̀, ókè, kí ni family ń sọ gbà tí Rótìmí irú ọ̀rọ̀ jáde tó ní báyìí báyìí ṣẹlẹ̀? Ókè o, àwọn èèyàn ò farabalẹ̀, other bloggers ò farabalẹ̀, àyẹn pásọ̀ tẹ́ ń sọ̀rọ̀ gbogbo tẹ́ fi ń wá followers sórí kí ló ń porúkọ ẹ̀, sórí channel yìí, ẹ̀ farabalẹ̀. Ẹ ti mọ̀ pé ẹni yìí stardom ni, is a star, and anything about any whatever like that, ó máa pull èrò wá. Ẹ farabalẹ̀ kẹ́tì ẹ̀dá sọ̀rọ̀. The next thing ni pé they are just crucifying that man. Tẹ bá rí wọ́n ṣe crucify man yẹn, mi ò mọ̀ rí, mi ò mọ̀ rí. Ẹ̀kan mo rí rí ní orí òkè rí o, àdẹ̀wòrán ọlọ́kan oníkàkùn ṣe prayer tiẹ̀ lọ ni. Mi ò mọ̀ rí, mi ò take side on me, but as someone who is an at least who is a little bit educated and tó dẹ̀ mọ̀ tó ń ṣẹlẹ̀ psychologically, at least ohun tó ń ṣẹlẹ̀ yẹn wrong.
Ó dáa.
Ó wrong. Family gangan ló yẹ kó jàjà yìí. Family gangan ló yẹ kó jàjà yìí.
Ẹ ṣé ń tẹ́ wá ń sọ báyìí ni wípé gbọ̀rọ̀ mi dẹlẹ́rù gbà ni Rotimi Daniels Awikonko?
Ẹ ṣà gbọ̀rọ̀ mi dẹ lẹ́rù fà, tó bá lórúkọ mi tí mo lè fún, máa fún. Tó bá dẹ̀ gbọ́ fọ́nrán, tó bá gbọ́ fọ́nrán yìí, mo mọ̀ pé gbogbo tiẹ̀ èpè ni pẹ̀lú àwọn group ẹ̀, elépè group ni wọ́n. Tí n bá gbọ́ pé wọ́n ṣèpè lẹ́yìn program sí nǹkan tí mo sọ yìí, màá jáde foolish wọn. Màá jáde foolish, èmi wọn ṣe, màá jáde foolish wọn. Gbogbo àwọn àni mo dẹ̀ fẹ́ fi lè sọ lè sà kí gbogbo ìránṣẹ́ Ọlọ́run ó dìde sọ̀rọ̀ yìí.
Ìbéèrè tí mo fẹ́ béèrè ń sìn nìyẹn wípé kí ló dé tó jẹ́ wípé ẹnìkan tiẹ̀ kọ́kọ́ sọ́ǹbì kan, kódà ẹni tó sọ̀rọ̀ yẹn kò ń
This man this man should be silent.
Kódà ẹni tó sọ̀rọ̀ yẹn kò ń ṣe Christian. Ó ní wọ́n lè bá àwọn táwọn jẹ́ mùsùlùmí dán wò. Bẹ́ẹ̀ ni yẹn ṣe sọ nìyẹn. Ó ní àwọn Kristẹni gbàgbàkúgbà. Ṣé lóòótọ́ ni pé Kristẹni gbàgbàkúgbà? Ṣé lóòótọ́ ni ná? Ìbéèrè yẹn.
Ẹ ṣe gan, ẹ ṣe gan, olóòtú. Ṣé ẹ rí i, mo ṣe wàásù kan ní ọdún kan, mo pè ní "Christianity is not stupidity". Mo dẹ̀ fi Bíbélì substantiate ẹ̀. Ṣé rí ibi tí ìgbàgbọ́ ń lọ nísìnyí, àwọn kankan wà tẹ́ pé we have to take our stand and refuse and resist it and stand on our ground. Ká wo ìgbà ayé Jésù gan, ibi tó bá yẹ kí Jésù sọ̀rọ̀ ní ọ̀pọ̀ gbàgbà mi, á sọ̀rọ̀ mẹ́, á dẹ̀ sọ̀rọ̀ ẹ̀, á dẹ̀ ra yè bá. Tó bá yẹ kó keep quiet, tí Ọlọ́run bá fún lóró fáti sọ̀rọ̀, á keep quiet, á dẹ̀ ra kó kò lè bá àwọn ẹlẹ́sìn, àwọn ẹ̀dá ẹlẹ́sìn ṣe. Tẹ́ bá wo this man tá à ń pè Rotimi Daniel, àbí kí ló ń porúkọ àbí gbogbo yìí, ẹ rí i pé he really focus. Ó dẹ̀ sọ nínú ọ̀rẹ́ tí mo gbọ́ wípé wọ́n make sure pé every church or whatever is closed down, pé this religion will not work again, not work out. How dare him talk like that? Kó lọ ka Bíbélì, Second Timothy chapter 3, kó lọ ka verses 8 and 9. Àwọn kan tó dìde ogun sí Mose, ibo náà bára wọn? Èèyàn yìí bọ́ Ọlọ́run jà, ó ṣẹ́gun. Òun yìí kan náà ló pe Bible ní scam, ló pe Jésù ní scam, ló mọ́ máa òun yìí kan náà ni ò ní respect. Ẹ má bínú pé mo rí lè yà sọ́dọ̀ ẹ̀ dáadáa, torí àwọn tó talk about him gan, torí mo rí pé gbogbo most ministers, bóyá wọ́n bẹ̀rù ẹ̀ ní o, àbí wọ́n kàn fojú fò ní o.
Ẹ má bínú.
Ó dẹ̀ ń kọ́ lot of images.
Lórí ti bíbẹ̀rù ẹ̀ Lórí ti bíbẹ̀rù ẹ̀ tẹ́ sọ yẹn, àwọn kan sọ wípé àwọn ìránṣẹ́ Ọlọ́run ò lè sọ̀rọ̀ nítorí wípé àwọn náà ní nǹkan nínú kọ́ńbọ̀dù wọn.
And we are keeping quiet.
Ṣé ẹ̀yin, kí ló jẹ́ kẹ́yìn láyà báyìí láti máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí?
Kí lẹ wí jáde? Bí ògbọ́n dáadáa sà.
Mo ní àwọn kan sọ wípé kò sí ìránṣẹ́ Ọlọ́run tó máa lè dìde láti sọ̀rọ̀ lórí ẹ̀, wípé ìdí ni pé wọ́n ní nǹkan nínú kọ́ńbọ̀dù wọn.
Mi ò
Kí ló jẹ́ kẹ́yìn láyà béèrè láti máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí? Kí ló gbóyin láyà láti máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí?
Ẹ ṣé jàre, olóòtú. Number one nìna, ṣe rí mi ò lẹ́ number àkọ́kọ́, Bíbélì sọ̀rọ̀ kan nínú Second Timothy chapter 2 ní verse 19. Ó ní, mo máa sọ ní English, ó ní, "Nevertheless the foundation of God standeth sure, having this seal: the Lord knoweth them that are his.
Ọlọ́run Olúwa mọ àwọn tí ó mọ àwọn tirẹ̀. Ó ní, "Let everyone that nameth the name of Christ depart from iniquity." Ṣe rí àwọn tirẹ̀, àwọn tó mọ Ọlọ́run mọ ọmọ pé yẹ àwọn wà ní ìhà tí Ọlọ́run wọ́n dẹ̀ mọ̀ pé yes o, àwọn mọ àwọn. Ẹ̀kejì ni wípé mi ò lẹ́bọ lẹ́rù. Ẹ̀kejì nìyẹn. Ẹni bá lẹ́bọ lẹ́rù dákẹ́ pé ẹ̀ bá kú sọ̀rọ̀ nísìnyí ló ní kó máa lọ wo profile, á lọ máa wo profile àwọn èèyàn, á lọ máa wo profile òun nísìnyí, á gbórúkọ sí kí náà bẹ̀rẹ̀ sí máa wádìí òun káàkiri pé òkè wọ́n bá wádìí ẹni yìí o, kí làwọn nǹkan tó ti ṣe o, so that kó lè máa fi á lè máa fi silent wọn. Ẹ̀ ló a ò lè ṣe ká má rí irú ẹ̀. Ó ti wà láti ó ti wà ó ti wà ó ti wà from time immemorial. Ó ti wà for long. Ó ti wà láti ó ti wà tipẹ́. Bá a bá bi ibi tá a bá ti rí jẹ̀ ní àwọn òrì fake mẹ́. Gbogbo ètò òun sọ pé wọn gbogbo pásítọ̀ wọn ti di kinní kan rádaràda, gbogbo wọn kinní kan, gbogbo wọn lórí burúkú. Kó yẹ pé èdè yẹn mọ́. I came out here to challenge him. Kó yẹ pé èdè yẹn mọ́. Bẹ́ẹ̀ ni, bí àwọn bí kó yẹ pé èdè yẹn mọ́, kó má bàa forí kó. Kó yẹ pé èdè yẹn mọ́.
Ó dáa ẹ.
Àwọn ọ̀ṣọ́ Ọlọ́run, they are all this, they are all kinní kan kinní kan. Ibi tá a bá ti rí jẹ ní òfin kìí wà bẹ́ẹ̀. Ayé Jésù náà wà bẹ́ẹ̀. Ayé Mósè, Mósè ní kọ́lẹ́ka 2 Timothy 3 verses 8 and 9. Ayé Mósè náà ó wà bẹ́ẹ̀. Àwọn kan dìde ogun sí i, ṣùgbọ́n ní ìgbẹ̀yìn gbọ́dọ̀ bára wọn. Kí Rótìmí Daniel náà kó ṣọ́ra, kó má bàa rẹ̀ ní tó fẹ́, torí ó ń tìka bọ ẹyin ojú Olúwa. Tó bá máa ṣiṣẹ́ ìránṣẹ́, èyí tó ń ṣe yóò ṣiṣẹ́ ìránṣẹ́, ó fẹ́ bí òpó Kristi wó ni. Ó ti pè inú èdè ẹ̀ pé ó máa make sure pé no church exists. Ta ni that infinitesimal woman being tó ń pèdè yẹn? Who is he? Ta ló jẹ́? Ó ló máa ní pé no church will exist again. Mi ò sọ̀rọ̀ torí pé bóyá ẹlòmíràn ní à ìtorí tithe and offering ní ló ṣe sọ̀rọ̀ ẹ̀ ló. Tithe and offering kọ́ mo fi ń jẹun o. Kàn yà gbọ́, kàn yà gbọ́. Gbogbo ẹni tẹ́ ń gbúdọ̀ sọ lọ́n pé gbogbo wọn tithe and offering, èlò lẹ̀ ń dá ṣọ́ọ̀ṣì? Ìwọ gan tó ń sọ̀rọ̀ gan tó ń gbọ́ wọn, èlò ló èlò ló ń dá? Welfare services tá à ń fáwọn èèyàn, ẹ mọ iye tá à ń ná fún wọn ni. Ìwọ tó ń sọ̀rọ̀ ayé, èlò ló ń dáná fún yẹn? Èlò ń tithe yẹ? Káwọn èèyàn ṣe rí, àwọn èèyàn kàn dá ẹ̀ṣẹ̀ mọ́ ẹ̀ṣẹ̀. Ẹlòmíì ti gbé ègún gidi sórí nípa àwọn nǹkan wọ̀nyí. Ṣé ọmọ iye tí Winners Chapel, ọmọ iye tó lọ́lọ́ ní ọdọọdún for scholarship, over ₦500 million for scholarship alone, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ọmọ iye tí other churches náà Redeem tó ń gbìyànjú, ọmọ iye tán ná tó ń fáwọn èèyàn, tó ń ṣe ogun, tó ń ṣe oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Please, ohun tá a bá mọ̀ pẹ̀, let's keep quiet. Even a little me tí mo sọ̀rọ̀ nípa lásán gan, in a month I know how much I spend on the needy and people like that. So that people should keep quiet and be abusing pastors, be abusing church. I stand as an ambassador of Christ and to defend what I believe, the pillar of what I believe.
Ó dà.
Torí ẹ̀, Awíkókó àti gbogbo àwọn whatever wọn kọ́ ṣọ́ ara wọn.
Ẹ níbi ọ̀rọ̀ Níbi ọ̀rọ̀ dé ìbẹ́ ṣe ń sọ̀rọ̀ yìí, ó ṣeé ṣe kí Awíkonko jáde kó ní ẹ bóyá òun fẹ́ wádìí yín, bóyá ẹ láwọn nǹkan kan nù kọ́ńbọ̀dù.
Táwọn bá fẹ́ rí ìbínú Ọlọ́run.
Ṣé Ṣé ẹ Ẹ
Bẹ́ẹ̀ni. Nípa ọ̀rọ̀ ọ̀fẹ́ Kristi. Nípa ọ̀rọ̀ ọ̀fẹ́ Kristi, ó lè dán wò. Tó bá máa jáde gbogbo nǹkan dìbò, kó dán wò, kó wádìí mi wò. Ẹ tí bá fi oore ọ̀fẹ́ lọ́run ayé mi gba owó lọ́wọ́ ẹ̀, ẹ tí bá ṣáàjì fàdúrà, ẹ tí bá bá sùn, tàbí ẹni tí bá whatever, kó jáde. Ṣùgbọ́n tí ò bá sí orogo tó tọrọ ni o.
Ó dáa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ, àwọn fídíò kan ń jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wọ́n sọ wípé Rotimi Daniels pé ó ń kó owó fún ìyá màmá Yẹ́misí Ìyábọ̀ Òbí tó jẹ́ ìyàwó Prophet Sam Olúalọ́, àtúnríṣe àwọn míì tán tún jáde tí wọ́n sọ̀rọ̀, tọ́rọ̀ yẹn wá bẹ̀rẹ̀ sí tako àwọn nǹkan tó wà nílẹ̀ lọ́tún. Àwọn ọ̀rọ̀ yẹn, kí ni tẹ̀yìn rí sí o?
Ah, olóòtú, ẹ ṣe gan. Ṣe rí àkọ́kọ́, ẹ lọ wo first interview tí Rotimi Daniel tó ráwọn èèyàn tí wọ́n lọ ṣe fún ìyá yẹn. Ṣé ẹ ń gbọ́rọ̀ mi sá?
Àgbọ́yé.
Ìgbà tí mo wo interview yẹn, I don't need anybody to tell me wípé àdábọ̀wọ́ wà mẹ́. Mi ò side Sam Olú Alọ́, mo tún sọ lẹ́ẹ̀kan sí, mi ò mọ̀ rí o. I stand for the truth. Òun ló ń parọ́ pé òun stand for humanity and love and the truth. Kò stand nǹkan mẹ́ta tó yẹn, nǹkan mẹ́ta tó sọ yẹn, kò stand for it o. Ìbàjẹ́ àti ìṣubú èèyàn ló nǹkan tó stand for bó ṣe wà yẹn. Kò stand fún kankan nǹkan tó ń wàásù yẹn. Kò stand for at all. Ìbàjẹ́, àbòsí, ọ̀tẹ̀, ìṣubú ní tó stand fún nìyẹn. Ẹ lọ wo interview ìyá yẹn dáadáa, ẹ máa rí bí àwọn people tó ń interview yẹn bóyá sọ̀rọ̀ sí ìyá yẹn lẹ́nu. Ẹ rí bí wọ́n ṣe ń gbé ọ̀rọ̀ bákanbàkan. Ah ah, Ah, adapt now. Ẹni bọ́n ṣe ń confound the language yá yẹn tí àyẹn náà fi ń twist mouth ẹ̀. Ohun tí wọ́n ṣe yẹn gbà tí first time tí mo wo kíní ẹ̀, mo ní, "No, this is nonsense now." Àwa náà ṣiṣẹ́ díẹ̀ ní media house díẹ̀, bó tẹ̀ pé within 6 months mo ṣiṣẹ́ mbẹ̀, at least mo ṣiṣẹ́ mbẹ̀ tí mi ò pẹ́ mbẹ̀. Ah, for God's sake, kó stop nonsense tó ṣe yẹn, tó bá fẹ́ bá rẹ̀ níbi tó bá fẹ́, because ohun tó ṣe yẹn is just like defamation of character, pé kó mọ̀ sọ pé, "No, this man o, máa pull it down." N tó wà after yẹn, and that's what I saw there. Ẹni pé now tẹ bá dẹ̀ lọ wo kíní ẹ̀ dá ìgbà tí mo rí kíní ẹsẹ̀kẹsẹ̀, mo sọ̀rọ̀ nínú fọ́nrán kan, mo ní, "This is a lie." Mo ní òtítọ́ ṣe máa jáde tó bá yá, nígbà òtítọ́ ṣe máa jáde tó bá yá. Mi ò sáìdì Samuel Alọ́, òun náà ó lè ní tiẹ̀, ó lè lẹ, òun náà lè lẹ́bọ lẹ́rù, ó lè òun àti ìyàwó ẹ̀, nǹkan kan lè pa wọn, bóyá ìjà wà láàrin wọn, tí ọkọ àti ìyàwó wọn ṣẹ̀ṣẹ̀ ń jà, tó máa jà, kí wá ní tiwa ká fẹ́ dalé wọn rú, ká fẹ́ dalé wọn rú, kí ló dé? Ah, òun mo ṣe pèrè kan lẹ́ẹ̀kan pé ngbò tá a bá curb nonsense abuse of this social media, whatever, tá a bá curb ẹ̀, tó bá yá nísìnyí, wọ́n sì máa gbé issue bọ́kọ àti àwọn ṣe bára wọn sọ́ọ̀ṣì máa gbé wá sórí social media. Wọ́n sì máa gbé wá bẹ̀ torí this is totally abuse of social media platform, it's totally abuse. Lóòótọ́ wọ́n lè ní ìjà, wọ́n lè ní whatever, àárín ara wọn nìyẹn. Ọkọ àti ìyàwó lè ṣe kó má jà, àárín ara wọn nìyẹn. And the issue pé okay o, nípa ti àwọn tí ó rán sá ọ̀dọ̀ màmá, ọ̀rọ̀ tí wọ́n sọ àti nǹkan kan báyẹn, to me, I see it as a trash. I see it as a trash. After anything, ṣe fídíò kan ní jẹta àbí whatever tí wọ́n rí tí máa kan tó pè ní ṣé Máyégún ni Eléwì àbí màmá yẹn, tí màmá yẹn tún sọ something different entirely.
Kábíyèsí.
Mo wá wo comment àwọn èèyàn, mo rí pé àwọn yẹn sọ pé it's a lie, pé wọ́n lọ kó sí ìyá nínú ni àbí wọ́n ṣe kíní kan. Hello, it's pure truth. I don't know much, but I àti ilẹ̀ mi sọ pé ọ̀rọ̀ yìí o, òtítọ́ ṣì máa jáde mẹ́. Mi ò mọ Máyégún rí, kò sí kan tó pọ̀ Máyégún, ṣùgbọ́n as somebody who had worked with media and who knows, who understand this aspect of this thing, we know that Rotimi Daniel ó ní àwọn ìdábọ̀wọ́ kan tó wà ń bẹ̀, torí àwọn tó wà ń bẹ̀ nìyẹn.
Àwọn lára àwọn tí ó kó sábẹ́.
Ẹ má bínú. Torí ìjà tó lóun ń jà yìí, family ló yẹ kó jàjà yìí. Kí ni tiẹ̀? Family ló yẹ kó jàjà yìí. Family gan fúnra ẹ̀ ò ja ìjà báyìí. Wọn ò lọ fọlọ́pàá àrẹ ìṣòlú alọ́, wọn ò ṣáàjì ọ̀rọ̀ sí kóòtù, kọ́ pàdé kóòtù. Kí wàá ní tiẹ̀ kó wá máa gbọ́rọ̀ bíi pé bí a pé nǹkan mi ṣẹlẹ̀, all because just to ṣe pé at least tẹ bá wo dáadáa, ó ti kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ sí bàbá Ezekiah. Ọ̀rọ̀ 25 years ago, ọ̀rọ̀ 25 years ago dẹ̀ gbé wá sí kinní ẹ́. Ó lè rí bẹ́ẹ̀, ó lè má rí bẹ́ẹ̀. I don't know anything about that. Ọlọ́run, àárín obìnrin yẹn àti bàbá Ezekiah, Ọlọ́run nìkan ló mọ̀. Ọlọ́run ni onídàájọ́. Ṣùgbọ́n bó bá tiẹ̀ wá jẹ́ kó wá rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ 25 years ago, èèyàn lè ṣubú lánàá, kó dìde lénìí, kó ronúpìwàdà lénìí. Ṣé ẹ máa fi ọ̀rọ̀ àná bí ìṣubú àná máa fi jọ́ọ̀jì tèmi ni? What's his problem? Àtàmọ́ tó kàn ṣe, I don't even believe anything that is doing, because mo rí i pé no, it's after the fall of a man. The fall after, it's just after the fall of a man, and people should be very, very careful of that man. Ìṣòro àyè mú báwọn olólùfẹ́ ọ̀rọ̀ tí mo sọ nǹkan máa sọ tó bá wù wọ́n bákan bákan. Lóòótọ́, bá a bá rí original àríkàndá, pásítọ̀ oríṣiríṣi ti wà ń ta, àti tọ́lọ́run pè, àti tọ́lọ́run ò pè, àti tẹ́bi ń pa tó tẹ́bi tẹ́gbẹ́ ibi ló pè sínú iṣẹ́ ìránṣẹ́, àti tẹ́gbẹ́ bóyá ó kàn ṣáà kan yàbàrà wọbẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi là ń rí, ṣùgbọ́n ìyẹn ò jẹ́ kó lé ẹ kúrò nínú ìgbàgbọ́. Bíbélì wípé wọ́n yóò ó mú òtítọ́, ó ní òtítọ́ yóò sọ ẹ́ di òmìnira. Ìwọ ni kó dá Jésù mọ̀. Pásítọ̀ kọ́ ni Jésù ẹ̀, ìwọ ni kó dá Jésù mọ̀.
Ọ̀dà, ẹ gbọ́.
Ẹ má bínú.
Ẹ ànọ́ra.
Yes.
Ẹ gbọ́ audio kan tó jáde nínú ewì ti Máyégún Akéwì tí wọ́n ṣe, tí ó ń ṣàfihàn audio Awíkonko Rotimi Daniels tó sọ pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí màmá sign o, ẹ jọ̀ọ́, ẹ rí dájú pé màmá kó sign kinní yẹn o. Ẹ kí ni ẹ rí sí àárín yẹn? Ẹ gbọ́, ṣé nǹkan kankan wà nídìí ẹ̀?
Ẹ wò ó, ṣe rí i, mo ti sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan, àní sọ̀rọ̀ tán. Ọ̀rọ̀ Rótìmí Daniel sọ̀rọ̀ téèyàn ń follow sẹ́ is full of lies and deceit, is full of lies. Ṣé ẹni tó ń pe Bíbélì ní scam, ibi tí mo tẹ̀ ti kọ́kọ́ ní problem pẹ̀lú ẹ̀, ní issue pẹ̀lú ẹ̀, tó ń pe Jésù ní scam, ẹni tó, ẹ má bínú, mo ń bọ̀ lórí ọ̀rọ̀ yín o, ká bá lè mọ̀ pé ntí máa yẹn ń ṣe ó dùn mí. Bẹ́ẹ̀ ni inú àwọn ọ̀run dẹ̀dọ̀.
Kò sọ̀rọ̀ tí wọ́n èèyàn bẹ́ẹ̀ lè sọ sí ẹni tó wo sùsùsùsù tó wo ẹgbẹ́ bá ẹni tó ju bàbá ẹ̀ lọ, bàbá Adébóyè tó ní olórí burúkú, ẹni tó sọ pé Olúkọ̀yà ìgbé olórí burúkú ni, ẹni tó ń bú bàbá, tó ń bú àwọn àgbààgbà. Àá ṣé irú ìyẹn ló yẹ kí ẹ máa gbọ́, àbí ó yẹ kí ẹ pé this man is not normal? Kò normal. Tóun bá tó bẹ́ẹ̀, kó jáde sí fídíò iṣẹ́. Oṣù 3, oṣù 6 máa fi ṣe fídíò lórí ọ̀rọ̀ ẹ̀. Tó tọrọ mo sọ because kò ní ẹ̀kọ́, kò lẹ́kọ̀ọ́ rárá àtọ́. Àwọn èèyàn ò dẹ̀ bá sọ̀rọ̀ gidi. I expected the pastors to come out boldly and talk to him, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ń sá. Wọ́n pẹ́ ọ̀rọ̀ sọ, tọ́wọ́ máa sọ, wọ́n máa pẹ́ ọ̀rọ̀ sọ. Ẹni tí ẹ kẹ́ jáde kẹ́ láṣ pẹ̀lú ọ̀rọ̀. Ẹni tí ò lẹ́kọ̀ọ́, ó lè jáde kó sọ̀rọ̀ anyhow sí mi for 3, 6 months. Màá mẹ́sàn pé mo fi ṣe program lórí ọ̀rọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ni o, pọ̀ bóyá biblical God yẹn, bóyá ó rí ìlú àbí ò rí ẹ̀ tó bóyá jẹ́ nìyẹn.
Ó láwọn.
Kéèyàn wò sùsù kó máa ṣépè fún àwọn ìránṣẹ́ Ọlọ́run. And ṣe rí ọ̀rọ̀ tó nípa ọ̀rọ̀ tí Máyégún wọn àti ọ̀rọ̀ tí ẹ sọ pé bóyá tí Máyégún gbé jáde tó sọ pé bóyá pé kí màmá mi ṣe pé wọ́n sáyẹn o. Ṣe rí ìṣà, kò sí ní tí Rótìmí lè sọ tó pèrè ní Awíkókó lọ́dọ̀ tèmi. Kò sí Awíkókó torí Awíkókó onírọ̀lù tó ń yẹn. Kò sọ̀rọ̀ tó lè sọ tó yẹ kó mìyàn lọ́kàn. Ó ní nǹkan, ó mọ game tó ń play. Game yẹn dẹ̀kẹ́ ó máa tó lọ́wọ́ nísìn, àṣírí ẹ̀ máa tó tú.
Ó dà.
Gbogbo game tó ń play yẹn máa tó lọ́wọ́.
Ẹ kí ni, ǹjẹ́ Olúwa fi nǹkan kan hàn yín nípa ọ̀rọ̀ Rotimi Daniels àti Prophet Sam Olúalọ àti ìyàwó wọn Yẹ́misí Ìyábọ̀ Òbí?
Ẹ ṣe gan, olóòtú. Ṣe rí ìgbà tí gbogbo ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ lọ, pàápàá tí mo rí bí mo ṣe máa kọ́kọ́ bẹ̀rẹ̀ rí, ìgbà tí mo rí àwọn videos tí Rotimi Daniel post tó fi ń attack àwọn ọmọ ìránṣẹ́ Ọlọ́run pé báyìí báyìí, initially nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní wò ah, mo ní bóyá eléyà àtẹ̀jẹ́ káwọn minister of God kó ronú pìwàdà, ká change. Ṣùgbọ́n nígbà tó wá yá, mo wá rí pé ah, máa yìí ní agenda, it's not normal. Ibẹ̀ yẹn mo tún wá lọ gbàdúrà. People may take it or not, bí tó lọ́ọ́ bá mi sọ̀rọ̀ ni pé Olúwa ní go back to Acts chapter 9 verse 5. Ẹ̀bẹ̀ ni Iṣẹ́ Àwọn Apọ́sítélì orí 9 ẹsẹ̀ 10, ah sorry, orí 9 ẹsẹ̀ 5. Ibi tọ́lọ̀ ti bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Awíkókó ni. Jésù fúnra ẹ̀ ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ń gbà tó bá Paul sọ̀rọ̀ gbà tí tó ń lọ sí ìgbà tó lọ ní ọ̀nà Damascus lọ sí àwọn ìjọ kan, Jésù farahàn lójú ọ̀nà.
pé
Ó ní, "Èyí ṣe tí ìwọ fi ń tàpá sí, tó fi ń tàpá sí mi?" Ní èdè òyìnbó, ó ní, "Why are you kicking against the prick?" Jésù fúnra ẹ̀ ló sọ bẹ́ẹ̀ pé, "Why are you kicking against the prick?" Ó ní Olúwa sọ pé, Olúwa ní pé lóòótọ́ ohun tí Awíkókó ṣe lè dàbí ẹni pé ó lè dàbí àfọ̀mọ́ lójú yín. Ó ní ṣùgbọ́n o, òun Ọlọ́run ò mọ̀ o, pé aṣọ Kristi ni o, pé ẹ ṣọ́ra fún o. Ibẹ̀ yẹn ni mo ti stop àti máa wo fídíò ẹ̀. Ohun tó Olúwa sọ yẹn, mo ti stop àti máa wo fídíò ẹ̀. Torí ẹ̀ tí máa wá gbà àwọn mínísítà kan tó ń sọ pé ẹ Olúwa gbé dìde fún kìnìkan kìnìkan, màá ní ẹ àwọn eléyìí wọn mọ bí tí òun Olúwa yẹn wọn ohun tó ń gbọ́ yẹn yéé ṣe ohun Ọlọ́run. Torí oríṣi oríṣi ohun àti wòlíì ló wà ń ta nísìnyí. Every gbogbo ohun tó máa sọ nísìnyí náà, Olúwa wí náà ní gbogbo ẹ̀. Ẹ́ torí náà, nǹkan tó lọ́wọ́ sọ fún mi nìyẹn. Olúwa ní aṣòdì sí Kristi ni ẹ ṣọ́ra fún, pé ó ní agenda o, wípé ó ń tàpá sí èmi Ọlọ́run. Ìbínú mi Olúwa ó sì ń pọ̀ lórí ẹ̀ tí ò bá yí padà. Torí ẹ̀ bó mo àánú ẹ̀ ṣe mí lọ́pọ̀lọpọ̀, á dára kó yí padà. Èmi ò wá bá jà o. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ látẹ̀kan, mi ò ṣépè fún un, torí òun ọ̀rọ̀ kan ìpè kan ní, ọ̀rọ̀ kan ìpè kan ní. Ìyẹn tẹ̀ kọ́kọ́ ìyẹn ìfà ìyẹn ní ohun kejì tó piss me off tí mi ò fi wo, tí mo fi pé, "Who is this man?" Ọ̀rọ̀ kan báyìí pé kíní yẹn ó ti wáyé bá tiẹ̀ sínú ayé àwọn group ẹ̀, group member ẹ̀. Èmi náà jáde báyìí. In fact, ẹnu wọn lẹ́ẹ̀kan máa wò wọ́n ṣe ń bu èpè lu ara wọn láì ṣe pọ́n bu èpè làwọn èèyàn. Àwọn mọ̀ pé èpè táwọn ń ṣe orí ara wọn ló lọ. Ẹ̀ ń ṣépè lórí kíni? Ṣé tìjàtìjà ni? Ṣé tìjàtìjà ni? Àbí kí ló le tó yẹ? Lórí ohun tí Olúwa bá mi sọ lórí ẹ̀ nìyẹn. And lórí ti Prophet Samuel Alo àti ìyàwó ẹ̀, kò sí nǹkan kan pàtó tí Ọlọ́run bá mi sọ lórí ẹ̀ ju wípé ọ̀rọ̀ ìyànjú lèmi kàn máa sọ mbẹ̀. Mo believe pé ìyàwó Pastor Prophet Samuel Alo ó wà níbi tó wà pẹ̀lú àwọn ọmọ ẹ̀.
Tá bá dẹ̀ wo ṣàkó ọ̀rọ̀ yìí dáadáa, mo mọ̀ pé òun náà tí ò fi jáde sọ̀rọ̀ yẹn, she is acting on an instruction. Tí ò fi jáde sọ̀rọ̀ yìí, èmi mọ̀ pé kò sí kankan tó ṣe, kò dòkú. Àwọn lè bá ní bóyá wọ́n ti lò ó, ti kú, ó sì wà láyé, ṣùgbọ́n she is acting on an instruction pé don't talk or don't come out, torí tí kan nù wọn, tí Professor Amúlá ló bá sọ̀rọ̀, táwọn èèyàn ní pé kó sọ̀rọ̀, kó sọ̀rọ̀, kó sọ̀rọ̀, kó sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ kan máa jáde ńbẹ̀. Tó bá dẹ̀ jáde, family ìyàwó náà jáde tán, ìyàwó náà bí tó wà á jáde tán, gbogbo ẹ̀ wá di fọ́nkálé. Gbogbo àṣírí ilé, gbogbo àṣírí family àwọn máa jáde sí gbogbo ayé gbogbo. Ẹ dẹ̀ mọ̀ bí ẹyin bá fọ́ kò ṣe é kó mọ́. Bẹ́yìn bá fọ́ kò ṣe é kó mọ́. Gbogbo ohun tí ò jẹ́ kó jáde síta máa jáde síta. Torí ẹ̀ mo ṣe ní wọ́n ti ń take abuse sí social media platform yìí. Káwọn èèyàn ká wà careful, kì í ṣe gbogbo matter là ń gbé lọ́bẹ̀. Lóòótọ́, àwọn tó tiẹ̀ ń wá ọmọ gan tó jẹ́ pé àwọn ló lọ́mọ gan, ah, at least the family, at least I gbọ́ some of them pé they are well read. Níbẹ̀ náà láti rí ẹ tó dó bí bàbá ìyàwó tó pé bí uncle àbí bàbá ìyàwó ni, tó jẹ́ pé is a major. Bí ọ̀rọ̀ yìí bá jẹ́ ọ̀rọ̀ tó kó ṣe kíní ni, at least they will have come out on social media by themselves or and number two, wọ́n ti fi ọlọ́pàá take action ọ̀rọ̀ yìí tí wọ́n kó wọ́n ti arrest Olú Àlọ́ fúnra ẹ̀, tí wọ́n matter gan ti wà ní court. Kí ni gbọ̀rọ̀ mi dẹlẹ́rù ẹ̀gbọ́n mi mọ ìbá sọ dáadáa? Ṣé gbọ̀rọ̀ mi dẹlẹ́rù náà ń pè ní?
Bẹ́ẹ̀ ni, gbọ̀rọ̀.
Kí ni gbọ̀rọ̀ mi dẹlẹ́rù Rótìmí? Bẹ́ẹ̀ tí wọ́n fi wá lọ abẹnú yẹn láti máa fi bẹ̀rẹ̀ lórúkọ jẹ́. Tọ́rọ̀ yìí bá ṣe kó ṣe kínní ni, the matter will have been taken up. Samuel Alo ojú court lọ, ojú court of law lọ, ojú federal government lọ. Tó bá ṣe whatever, they will pick him up. But ká ẹ lè mọ̀ pé family gan wà move nípa ọ̀rọ̀ yìí lọ títí. Rótìmí ló kàn fẹ́ máa ti ọ̀rọ̀ bọ̀ wọn lára, kó máa ru àwọn nǹkan tó yẹ kó ru sókè lára wọn. And nǹkan tó dẹ̀ ṣe yẹn dẹ̀kẹ̀rẹ̀, at the end of the whole show, tí matter ìbá wá jáde pé nothing happened to the woman, nothing happened to the children, pé everything is okay, Rotimi Daniel should be arrested for defamation of character and several other court cases kan raised against her, torí tó ṣe yẹn ó wrong. I know people might not like this, wọ́n lè má like the opinion mi or my ideology, but that is the truth and nothing but the truth. So this is family matter, ká wà careful láti máa dájọ́.
Ṣé torí pé ẹ jẹ́ pásítọ̀, ẹ sì jẹ́ Christian, ẹ jẹ́ wòlíì, ẹ jẹ́ Kristẹni ló jẹ́ kẹ́ ẹ máa sọ̀rọ̀ fatafata bí eléyìí ni?
Ẹ ṣe. Ẹ not only that, ẹ yes, ẹ mọ̀ ṣe rí ohun tó yẹ kí n sọ̀rọ̀ báyìí ni wípé gbogbo àwọn tó mọ ojú yìí dáadáa, Prophet T. Abraham lèmi, gbogbo àwọn tó mọ ojú yìí mọ̀ pé I'm a quiet talker, a gentle talker. I'm not like this, pé talking so radical in a radical form like this, no. But this issue, ó jẹ́ nǹkan tó yẹ pé, ah, ó ti hit deep. Ṣé ẹ mọ bí àwọn èèyàn tí Rotimi Daniel tó ń fi àwọn ọ̀rọ̀ bàtàbàtà tó ń sọ burúkú yìí tó fi ń disciple sábẹ́ ẹ̀, ó ti true nǹkan tó ń sọ gbogbo wọ̀nyí, ó ti fi ọ̀pọ̀lọpọ̀ lọ ṣọ́ọ̀ṣì mọ́, ọ̀pọ̀lọpọ̀ sin Ọlọ́run mọ́. And mission ẹ̀dẹ̀ nìyẹn, agenda ẹ̀ nìyẹn. It's a pure antichrist. Àwọn èèyàn ò dẹ̀ wake up. Ó lóun pé ó lóun preach humanity, love and truth. Mẹ́ẹ̀ta kò ní now. No, ó ní ó ń ìbá what is preaching is ìbàjẹ́ èèyàn, fall of man. What is preaching is deception, deceit. What is preaching is lies. People should wake up. Lóòótọ́, a mọ̀ pé ẹ má bínú, olóòótọ́, ẹ fún mi láyè kí n sọ ilé ìsà, torí ọ̀rọ̀ tó ń dùn mí ni tó mú mi ẹ̀fà tó mú pé mo ti sunkún sínú ni. Torí ẹgbọ́n tí Bíbélì sọ, Bíbélì ní pé ó ní pé ó ní inú àwọn ọ̀run dùn lórí ẹlẹ́ṣẹ̀ kan tó ronú pìwàdà. Wọ́n bá gbọ́ pé this one is even beyond one, two, three, tí màá yẹn ti fi àwọn ọ̀rọ̀ òdì àti àwọn àṣàmọ̀ ọ̀rọ̀ tó ti fi lé kúrò lẹ́yìn Kristi. Àwọn àránṣẹ́ Ọlọ́run bá dákẹ́, a ní ká máa wòran pé, a ní ká máa wòran pé tó bá yá ẹ, Ọlọ́run máa jà, Ọlọ́run máa jà. Ẹ o, Ọlọ́run á jà lóòótọ́, ṣùgbọ́n káwa gan sọ̀rọ̀. Let's talk. A ti dákẹ́ jù. Tóun lè bá àwọn mùsùlùmí ṣe, àbò lè bá àwọn oníṣẹ̀ṣe ṣe, wọn ò ti ní wá fún wọn, ò ti ní jẹ́ kó bì lọ́ọ̀, wọn ò ti ní jẹ́ kó, wọn ò ti ní fún size ẹ̀. Let's talk.
Ó dáa.
Let's talk. Ẹ gbọ́ audacity tó níyẹn tó máa fi sọ̀rọ̀. He talks anyhow. He doesn't even have a communication ethics.
Ẹ má bínú, ibi tẹ́ Ibi tẹ́ dé yẹn, mo ní ìbéèrè kan.
He doesn't have it.
Ẹ sọ̀rọ̀ kan, ẹ ní ṣó lè bá àwọn mùsùlùmí ṣe ni tàbí àwọn oní ìbílẹ̀, àwọn oníbílẹ̀, pé ṣó lè bá wọn dánrò ẹ̀wò ni pé á ti jẹyìn ẹ̀ níṣu, àbí? Ẹ ṣé ń tẹ́ wá ń sọ báyìí ni wípé àwọn yẹn wọ́n ní agbára nínú ẹ̀mí tàbí ní ọ̀nà kan ju Kìrìsìtẹ́nì lọ ni? Ṣé tẹ́ ń sọ nìyẹn?
No, Àánú olóòtú, kò ṣe kó rí bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé Christian, we are known for our at least we are known for our Christ-like characters. Bí mo ṣe máa pè é nìyẹn. We are known for Christ characters. Ipe ẹ má sọ̀rọ̀ o, ẹ calm down o, ẹ fi wọ́n lẹ̀ o, ẹ já máa ṣe tiwọn o. Meanwhile dẹ̀kẹ̀rẹ̀ kọ́ máa ṣe tiwọn gbogbo, kì í ṣe everything náà lèèyàn máa ń dákẹ́ sí, olóòtú. Kì í ṣe everything. Ibi tó bá yẹ kéèyàn sọ̀rọ̀ gbà mí kó sọ̀rọ̀. Ohun tó fà tọ̀rọ̀ tó fi dàgbọ́ ọ̀rọ̀ yìí, ó stretch the level tó dé ní.
Ẹ má bínú, wọ́n tiẹ̀ níwèé òwe sọ̀rọ̀ kan, wọ́n níwèé òwe sọ̀rọ̀ kan, wọ́n ló sọ wípé kéèyàn má ṣe dá aṣiwèrè lóhùn, pé kéèyàn, ṣùgbọ́n nígbà tó tún dáwọ́ sàlẹ̀ kan, wọ́n ló tún ní kéèyàn ó dá lóhùn.
Ẹ bẹ́ẹ̀ ni o, ó tún sọ mí kan pé ẹ tún dá lóhùn. Àwọn bẹ́ẹ̀ ni o tún bẹ̀ ní pé ó láwọn nǹkan tẹ́ pé you can just keep quiet, pé má sọ̀rọ̀ fún. Ṣùgbọ́n tó bá ti ń di pé ọ̀rọ̀ pé lives are gone, pé somebody somewhere is winning soul to the devil, ah, ẹ sà, as children of God, àfi tó bá ṣọmọ Ọlọ́run nìkan ló kù, you have to rise up and wage the war against that person, because ẹni yẹn kì í ṣe ẹni yẹn mọ́, èṣù ló gbé wọ̀ láti máa ṣe ohun tó ṣe yẹn. Èṣù ló gbé wọ̀. And mo dẹ̀ fẹ́ sọ eléyìí sàkẹ́ tó parí ẹ̀ ní ẹ̀mọ́ bóyá ṣe níbẹ̀rẹ̀ pọ̀ fẹ́ sọ eléyìí kí gbogbo èèyàn gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa. Ẹ lè máa wò pé kí ló dé tí máa yìí sọ̀rọ̀ pátápátá lẹ́nu tó kò ń sọ̀rọ̀ báyìí. Bẹ́ẹ̀ ni mo láti sọ̀rọ̀ bẹ́ẹ̀ because a ti dákẹ́ jù. Mi ò wá bá wí kókó jà, mi ò bá Rótìmí jà, mi ò mọ̀ rí, mi ò mọ̀ rí, mi ò wá bá jà, mi ò dẹ̀ kò dẹ̀ sọ̀rọ̀ ìpè kan tí mo àwọn ọmọ Ọlọ́run lèmi, ìránṣẹ́ Ọlọ́run lèmi. Ṣùgbọ́n àdúrà tí mo gbà fún ni pé kọ́lọ́run bá kọ́ gbọ́kẹ̀ ìpàdé, torí mo rí pé òun náà ti lọ ṣọ́ọ̀ṣì rí, òun náà ti tẹ̀sí, ó ti tẹ̀sí adùn ìgbàgbọ́ rí, ṣùgbọ́n àmọ́ tó ṣẹlẹ̀ tó fi padà sẹ́yìn. And mo dẹ̀ rí pé àwọn tó ń bá àwọn tó dẹ̀ máa ń gbà níyànjú ó padà ó gba Jésù yẹn, èpè ló máa ń ṣe fún wọn. In fact, ojú mi ò ń gbà á, mo máa ń gbé kó lórí. In fact, mi ò ń wo channel gan mọ́ torí èpè ẹ̀ ti pọ̀ jù. Kò sí anything edification, anything edifying in his program. Èpè ni. Tó bá mú èpè báyìí, ah, ẹ máa wò pé máa ti rí èpè. I know him for elépè, elépè, elépè channel ni máa ń pè é. Torí ẹ̀, ohun tí màá kàn sọ ń bẹ̀ fáwa àwọn tó jẹ́ ti tèmi tí tó ń jẹ́ tó ń ṣe ìránṣẹ́ Ọlọ́run òun lélẹ̀ àti gbogbo èèyàn lágbàáyé, a ò lè fẹ́ kùn lọ́pọ̀ gbàǹgbà mi. Gbogbo àpásọ̀ kan ṣe nǹkan kan, pásọ̀ kan ṣe nǹkan kan, a ò lè fẹ́ kùn. Ó wà ní Bíbélì o, ẹ lọ ka Bíbélì dáadáa. A ò lè fẹ́ kùn, ṣùgbọ́n fi Jésù ṣe author and finisher ìgbàgbọ́ rẹ̀, kó o dẹ̀ di òpó ọ̀rọ̀ Ọlọ́run mú, má kúrò nínú ìgbàgbọ́. Mo máa ń gbọ́ náà program ẹ̀ pé ẹ àwọn tí Ọlọ́run ṣe ẹ fàájà àbí kí ló borúkọ ẹ̀, ó ṣe àwọn olójú àwọn olóṣọ́ọ̀ṣì mọ́, àwọn òṣèkìní kan mọ́. À mo fi Kristi bẹ̀ ọ́ o, arán mi láti bá yín sọ̀rọ̀ yìí ni. Ẹ padà sínú Kristi o, ibẹ̀ ní ìgbàlà wà o. Ẹ má dá ọmọkùnrin yìí lóhùn o. A gbé kalẹ̀ fún ìṣubú ọ̀pọ̀lọpọ̀ ni o, a gbé kalẹ̀ fún ìṣubú ìyìn rere ni o, a gbé kalẹ̀ fún ìtànjẹ ni o, a gbé kalẹ̀ fún ìṣubú ni o. Torí náà ẹ ṣọ́ra yín o. Ẹ pásọ lábájá ṣe bá àgbọ́ ìbò ṣe bẹ́ẹ̀ lóòótọ́, èèyàn ni ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Ó mú mo sọ nínú ìwàásù nínú prógámù yín kan tí mo ṣe lábẹ́ ẹ kíní yín, mo sọ fún mo ní how many people ló ń gbàdúrà fún pásítọ̀ wọn? Every time, pásítọ̀ ẹ gbàdúrà, pásítọ̀ ẹ gbàdúrà, pásítọ̀ ẹ gbàdúrà, wọ́n ń gbàdúrà, wọ́n ṣe gbogbo ẹ̀. How many times lẹ́ ń gbàdúrà fún pásítọ̀ yìí? Bíbélì ní kò ní ẹ gbàdúrà fún wa. Pásítọ̀ míì tí ó kó sínú ẹ̀ṣẹ̀ àgbèrè lójijì, tí ó dẹ̀ pé ó máa ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, èmi jẹ́ pé ọfà tó farakó láti ara ẹlòmíì nínú ogun ayé ẹlòmíì, òun ló sọ de tó dà wa. Mo ti a ti rí yẹn bẹ́ẹ̀ dáadáa. Ṣé pé kò ń ṣèyàn bẹ́ẹ̀, wọ́n bá bà á from there, ó bẹ̀rẹ̀ sí ní ṣe ọfà ṣiṣẹ́, ó bẹ̀rẹ̀ sí ní ṣe wéréwéré. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ ìmí ìdẹ́wà tó yẹ pé Ọlọ́run ò pé ó kàn pé rẹ̀ ní bóyá kò ṣiṣẹ́ lọ́wọ́ àbí kankan, ó kàn ṣáà pé rẹ̀. Èmi ìdẹ́wà tó yẹ pé kò tí ì gba ìwó palẹ̀ pátápátá kó tó wọnú iṣẹ́ yẹn. Àwọn tó jẹ́ weaknesses ẹ̀, spiritual weaknesses ẹ̀, ó gbé wọnú iṣẹ́ ìránṣẹ́, kò tí ì sí ìwó palẹ̀ kó tó wọnú iṣẹ́ náà. Àwọn tó ń fa wàhálà nínú iṣẹ́ yẹn lélẹ̀. Ìyẹn ò dẹ̀ wá túmọ̀ sí wípé ìgbàlà ò dájú àbí Jésù ò rí làbí ìjọba ọ̀run ò rí. Jésù ń bọ̀ o, èrò ní pẹ́ dùn o. Ẹ má dá ọmọkùnrin yẹn lóhùn, aṣòdì sí Kristi ni o. Ṣùgbọ́n ìjẹ́ ni èmi ò wá bá jà, ṣùgbọ́n mo wá sòótọ́ ọ̀rọ̀ fún gbogbo èèyàn ni o. Gbogbo ẹ̀yin ikọ̀ àti ìríjú náà tó dàbí ẹni pé ẹ ti ṣubú lójú ọ̀nà, ẹ jọ̀wọ́, mo gbàdúrà fún yín lórúkọ Jésù, ọ̀run á gbé yín dìde o.
Àmín.
Kristi á ràn yín lọ́wọ́ láìpẹ́.
Àmín.
Between September, October, àwọn program yẹn náà ń bọ̀ táwọn ìránṣẹ́ Ọlọ́run máa parapọ̀. It will be a minister conference.
Bẹ́ẹ̀ni, ó máa jẹ́ prayer minister conference with the word of God, powerful word coming out tẹ́gbẹ́ láti fi sharpen ìdá ara wa lórúkọ Jésù Kristi àdùámú.
Àmín.
Torí náà, bóyá jẹ́ nìyẹn sà.
Tọ ẹ ṣeun, ẹ ṣeun púpọ̀, Prophet T.O. Abraham. Ẹ ṣe. Ẹ fáwọn èèyàn, ẹ ti fáwọn èèyàn lámọ̀ràn náà. Ẹ pé nọ́mbà yín, torí ó ṣeé ṣe kárẹ́ lòmíì tó fẹ́ béèrè béèrè tó dáwò lè béèrè gbogbo béèrè tán torí àsìkò ọdún. Mo sì láwọn béèrè gan sí ń bí, ṣùgbọ́n èèyàn ò lè béèrè tán, ọjọ́ lọ. Ẹ pé nọ́mbà yín fáwọn èèyàn.
Ẹ̀hẹ́n. Tẹ bá fún mi lórí ọ̀fẹ́ àti sọ one or two, one bẹ́ẹ̀, one thing, one or two things, kí wọ́n pe nọ́mbà yẹn.
Ó yá. Ó yá.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe gan sa, olóòtú. Ohun tí mo kàn máa sọ pẹ̀lú ọ̀rọ̀ Prophet Samuel Alọ́ tí ó ń trend lọ́wọ́lọ́wọ́, ohun tí mo kàn máa sọ mẹ́ ni pé gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, bí mo ṣe máa sọ lélẹ̀, Prophet Samuel Alọ́, mo believe pé báwọn bá wọ́n lè, àwọn tó bá mọ̀ wọ́n kàn fi fídíò yẹn ránṣẹ́ sí wọn. I don't know him. Ẹlòmíì lè máa ní à ó fi ń wá connection sọ́dọ̀ ẹni. Irọ́ o, ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run lèmi náà. A lè ó lè ti jù mí lọ́nu iṣẹ́ ìránṣẹ́ pé bá kó ti ṣe kinní fáìn, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, orí ọ̀fẹ́ ni. Ṣùgbọ́n àwa náà ń bá lọ, àwa náà ń lọ nínú, àwa nínú eré ìje náà. Ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ẹni tó bá lórọ̀, ẹni tó bá mọ̀ wọ́n, kó play fídíò yìí fún wọn, kán send ẹ̀ sí wọn, lọ́jọ́ kan wò ó. Ohun tí mo kàn fẹ́ sọ ní gbogbo lẹ́yìn gbogbo ọ̀rọ̀ yìí náà ni wípé Professor Olú Alọ́, I would like you to come out and kẹ́dẹ̀ fi gbé kalẹ̀ Ọlọ́run, fi gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀. You don't need to fight or curse or place or say anything horrible to anybody. So that just come out and say one or two things to back up this word. Gẹ́gẹ́ bí nǹkan tá a sọ. Torí ọ̀rọ̀ ìgbéyàwó is within, it's not without. Kò ṣe nǹkan tá à ń gbọ́ social media, but notwithstanding, as a minister of God, just come out. Ọ̀rọ̀ Yorùbá níyànjú ni o, tó dẹ̀ jẹ́ pé á clear àwọn doubt, àwọn kankan kò dẹ̀ jù bẹ́ẹ̀ náà lọ, kọ́rọ̀ yẹn dẹ̀ yanjú síbẹ̀. Àwọn tó bá dẹ̀ wò kó sì máa gbé problem wọn nìyẹn. Problem èmi mọ̀ pé wọ́n fẹ́ jábọ́ ni, Ọlọ́run dẹ̀ nígbà fún wọn. And gbogbo àwọn aránṣẹ́ Ọlọ́run náà, ká dẹ̀ kí ìsara àwa tá a dẹ̀ ń ṣépè fún ìránṣẹ́ Ọlọ́run. Mo ń rí gbogbo bá a ṣe ń sọ yamayama gbogbo. Ẹ jọ̀wọ́, kò tọ̀nà. Abuse àti abuse social media yìí, ẹ jọ̀wọ́, ẹ lọ kọ́ṣẹ́ ọ̀rọ̀ kẹ́ tó bọ́ sórí channel, kẹ́ tó máa lẹ́yìn create page àbí channel kan, ẹ bọ́ sórí, ẹ lọ kọ́ bọ́ ṣe ń sọ̀rọ̀. Oríṣiríṣi mo rí ń bẹ̀ yẹn ifá tí mo wò káàkiri, mo wò pé kí ló ń ṣẹlẹ̀ gan-an, what is all this? Ohun tó yẹ kí n come out kí n máa sọ̀rọ̀ báyìí nìyẹn. I'm not that type tó sọ̀rọ̀ báyìí. People are just, they just talk anyhow. Jésù á ràn wá lọ́wọ́ o.
Àmín.
Á kọ́ wa mọ̀ ọ́ ṣe o.
Àmín.
Torí ẹ nọ́mbà tí anybody lè pè mí sí, 09037718848. Ìyẹn ní hotline mi, and òun náà ní WhatsApp line, 09037718848. Torí ẹ bó ṣe jẹ́ nìyẹn, bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun, Prophet T.O. Abraham. Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé. Ìyàwó ló kọ sí yín, wọ́n nílùú gángan lọ̀rọ̀ lé ayé, bó bá kọ wájú sẹ́nìkan, wọ́n lẹ́yìn ni ó kọ sọmọ ẹlòmíì. Kí ló kọ sẹ́yìn? Ẹ̀já mi ìròyìn pẹ̀lú ẹ̀. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi o. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Mo kí yín o ní gbogbo ibi tí ẹ ti ń wò wá lọ́wọ́lọ́wọ́. Orúkọ mi ni Joel Ayọ̀bámi Ayọ̀rìndé, tí gbogbo ènìyàn mọ̀ sí Bàbá Aláṣeyọrí. So, ẹ pàdé wa nínú ìsọjí ọlọ́jọ́ 3 ètò jẹ́ ti ìta gbangba lórí ìkànnì Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ ṣé púpọ̀.